Ara ìka mọ tiẹ̀ níṣó bẹjọ láṣẹ èèmọ tiẹ̀ nínú àpà. Ó sọ ní eléyìí iná kórìjì ó ṣe tẹ̀mí sí lágbọ́rọ̀ lọ́wọ́ ọgbà tó nígbà tí wà ló láyé. Onímọ̀ nínú nira kó tó di ìgbó lọ ẹja bọ́lọ́dún dúpẹ́ ẹ pé ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ní o. Ọdún èyí o, ọdún àṣeyẹ rẹ ní. Gbogbo ire tí o pè gbogbo rẹ ló ní àwa. Ọdún èyí níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ṣọmọ gbọ́yọ̀lẹ̀ ẹ wà nílé bàbá yẹn pé Ọ̀yọ́ ló lọ bá.
Owó lè kó ní o, Ọ̀yọ́ ló lọ bá.
Owó lè kó ní o, Ọ̀yọ́ owó lè kó ní o,
ló lọ Ọ̀yọ́ ló lọ
owó lè kó ní o.
Ọ̀yọ́ ló lọ.
Ọmọ ọlọ́gbà mọ́ gbọ́rọ̀ ẹnu mi. Ṣọmọ pẹ́ gbá ni bàbá yín ti ṣẹ̀ wá níjọ́sí. Òun náà fi mọ́ sọ wípé orílẹ̀ ẹ̀gbá ni mí. Nílé bàbá rẹ̀ ọmọ ẹ̀gbá mọ́ mọ̀dí sàbí ọmọ agogo tàkàlà. Ọmọ eríjì ogun ọ̀la ò ọmọ sílẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ àrídìí ogun lójú ogun. Ọmọ ìsàlù ìlú, ọmọ ìsàlù ìsìn, ọmọ ayóyeye lógun. Ẹ̀yin lọ́mọ ayọ̀ tógun. Nílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ ọlọ́gẹ̀dẹ̀ dúdú. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́sẹ̀ ìbẹ́pẹ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ mo fìràn mi ò kúkú níjẹ̀yà nílé bàbá tó bí ọlọ́mọ. Ó sọdún ọdún yìí lágbọ́rọ̀ Ọlọ́run.